Sọ àwọn nafaqat ayé. Jazakumullahu khairan.
Tí oúnjẹ wà, ìdílé àbí oúnjẹ wà kan ìfẹ́ ẹran àti aṣọ àbí. Ẹran ṣe kókó. Ọ̀dọ́ náà ló ṣe aṣọ náà ṣe kókó, especially fún àwọn ọmọ fún ìyàwó. Ẹran ṣe kókó torí pé nínú ṣàìrà ni ó wà. Ṣàìrà lẹ́sìn méjì nínú ṣàìrà ló wà. Nínú fọmátì ẹ̀sìn ni ó wà. Sí ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب. كده أن تقى الله لن تقى الله بل ما تعظيم شعائر الله بقى wọn kọ́ ẹni tí wọ́n pàlẹ́yà tí ó kà fún tó bá lówó òun jẹ́ ìṣẹ́ ọ̀làwíyà tó rẹ̀ bá tó àwọn nǹkan mìíràn nǹkan tí ó sọ̀rọ̀ yẹn. Àwọn pé ẹni tí ó bá ń gbé àwọn àmì ẹ̀sìn kan tó jẹ́sìn tóbi. Ìlú jẹ́ pé kéèyàn rẹ̀ ẹran àwọn ọjà láti pé fún ajé pé ti súnmọ́ ṣe ń tóbi ṣe kí nínú